Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Awímáyẹ̀hùn asọ̀rọ̀mátàsé. Fọyín òkè lẹ́yìn onígbàgbọ́, fọyín òkè lẹ́yìn aṣòótọ́. Àfíjú ọba tó máa ń gbàdọ̀bálẹ̀ gbogbo àwọn ọba. Ológo ní dídán ẹlẹ́rù ni. Ọba tó pè mí tó rán mi níṣẹ́. Kò pè mí ní Lórí bàbá. Bàbá Babátúndé ẹni ìtàn Ògúnwùsì. Ọ̀jájá the Second, Ọọ̀ni of Ifẹ̀ Kingdom. Àgbẹ̀yìnga àṣeyọba. Wọn náà wá dá gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ọlá, gbogbo ògo. Wọn náà wá dá padà fún yín. Torí kẹ́yìn lẹ̀ ń ti àwọn lẹ́yìn lórí ìtẹ́ yìí. Tẹ́ ẹ̀ jẹ́ kójú ó ti àwọn. Bàbá, Ọlọ́run kó tẹ́wọ́ gbọpẹ́ yín. Mo pàṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Dúró lórí àpáta ayérayé. Mo wà nínú ìwà àyà ìjà. Mo fẹ̀jẹ̀ Jésù Kristi ṣaṣọ ìbora. Bàbá, ẹ̀ ní rí ìdìbàjẹ́. Owó ni wọ́n fi ń ṣe kò ọba. Ọrọ̀ tó ju ti Sólómọ́nì lọ́kọ́lọ́ ń tarí ẹ̀ sí. Ó sọ pé ẹ̀mí gígùn lòun ó fi dá yín lọ́lá. Nínú ìwé Sáàmù 91 lẹ́sẹ̀ tó gbẹ̀yìn. Ó lóun ó sì fi gbàlà hàn yín. Àdàgbàdarúgbó ẹ̀mí kọ́lọ́run kó fún yín lò. Májẹ̀mú àlàáfíà kọ́lọ́run tó kó mu ṣẹ. Àwọn ọba tí wọ́n wá fẹ́ yín tinútinú tí wọ́n tẹ̀lé yín. Ológo níná kó ṣàánú fún àwọn. Bá a ti fẹ́ orí fẹ́ yín náà kórí fún wọn. Bá a ti fẹ́ kórí fún yín ni kórí fún àtẹ́bí wa. Bàbá kan yín kó balẹ̀. Ìyanu ayọ̀ kó ṣẹlẹ̀. Ẹ̀ní fayé yín bọ̀run yín jẹ́. Láti ìdí olóòótọ́ náà ó forí ọ̀fẹ́ gbà yín. Wọ́n ti wá ń da kò dá mọ́ kò ní jẹ́ kí. Kábíyèsí, ìdí tó ti ń làrán ní ẹ̀ ní làkísà. Ẹni bọ́ nìyẹn ẹ̀ ní padà tọrọ jẹ. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ wà ń bí, ilé á máa rójú fún yín. Ọ̀dẹ̀dẹ̀ yóò sì máa gbàyè. Bẹ́ẹ̀ ló máa rí, kò dẹ̀ níyẹ̀. Ọgbẹ́ ìyọ́ náà á dà pọ̀ mọ́tà mímọ́. Á lò ó fún ìgbélékè orúkọ Ọlọ́run. Gbogbo àpò tó ti wá jáde lọ́nà ẹgbẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún láì níye kọ́lọ̀ fi rọ́pò. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire confirm.
Three terms.
Tó o bá fẹ́ jọba lórí gbogbo nǹkan
You want to have dominion over everything.
Mo fẹ́ ká lè
You want to shout that hallelujah now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.